Lọ́jọ́ Etí tí í ṣe ọjọ́ Friday tá a lò tán yìí, tí í ṣe ọgbọ̀njọ́ oṣù kẹjọ tó ṣẹ̀ṣẹ̀ kágbá sílẹ̀ yìí, ó ní gbajúmọ̀ ọ̀gá onímọ́tò ìpínlẹ̀ Èkó ni tó jẹ́ alága ẹgbẹ́ onímọ́tò National Union of Road Transport Workers NURTW ìpínlẹ̀ Èkó tẹ́lẹ̀, ìyún Alhaji Musiliu Ayinde Akínsànyà, ẹni tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí MC Olúọmọ, ìlú máa balẹ̀ sí ìlú Àkúrẹ́ ní ìpínlẹ̀ Ondo, níbi tí ẹgbẹ́ onímọ́tò NURTW tó ti gbàlejò gómìnà ìpínlẹ̀ Ondo, Gómìnà Lucky Orímisàn Ayédàtiwà, láti fòǹtẹ̀lù wípé nínú ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ondo ọjọ́ 11 oṣù kọkànlá tó ń bọ̀, òun gan ni àwọn fẹ́ dìbò fún, òun gan sì làwọn fẹ́ kí gbogbo ará ìpínlẹ̀ Ondo kan dìbò fún. Kì í ṣe ìròyìn mọ́ pé ìdìbò gómìnà ìpínlẹ̀ Ondo ti ń súnmọ́lé inú oṣù kọkànlá tá à ń wò lọ́ọ̀kan yìí, òun sì ni ìdìbò náà yóò wáyé. Ṣùgbọ́n tó jẹ́ pé lọ́jọ́ Ẹtì ní ọjọ́ Friday tó kọjá yìí ní ẹgbẹ́ onímọ́tò NURTW ni wọ́n máa pe ìpàdé, tí wọ́n sì pe gómìnà Lucky Ayédàtiwà síbẹ̀ láti jẹ́ kó mọ̀ pé òun làwọn fẹ́ fòǹtẹ̀lù àti pé òun làwọn yóò ṣàtìlẹ́yìn fún láti di gómìnà ìpínlẹ̀ Ondo fún ọdún 4 míì. Nígbà tí wọ́n wá ń ṣe ìpàdé náà, máa pe MC Olúọmọ láti ìpínlẹ̀ Èkó pé kóun náà wá síbẹ̀. Ó tilẹ̀ jẹ́ pé MC Olúọmọ ipò ààrẹ ẹgbẹ́ onímọ́tò NURTW ló fẹ́ dì l'Àbújá, èyí tí kò tíì bọ́ sí, ṣùgbọ́n o ẹgbẹ́ NURTW ìpínlẹ̀ Ondo kò wílé yìí, wọ́n pe MC Olúọmọ gẹ́gẹ́ bí àlejò pàtàkì. Wọn ò tiẹ̀ pé ẹni tó dàbí tó jẹ́ ààrẹ fìdí ẹgbẹ́ NURTW báyìí tàbí ẹni tó jẹ́ ààrẹ tí wọn kò fẹ́, tó sì jẹ́ pé MC Olúọmọ ni wọ́n pè. Nígbà tó ń sọ̀rọ̀, alága ẹgbẹ́ onímọ́tò NURTW ìpínlẹ̀ Ondo, Comrade Adémọ́lá Òdúdú, ó kan sáárá sí gómìnà Orímisàn. Ó ní ọlọ́pọlọ pípé ẹ̀dá àti ẹni tí yóò lè gbé ògo ìpínlẹ̀ Ondo ga ni, tó sì ní fún ìdí èyí gbogbo ẹgbẹ́ onímọ́tò ni làwọn yóò ṣàtìlẹ́yìn fún. Bákan náà ni MC Olúọmọ náà sọ̀rọ̀, òun náà ní gómìnà Ayédàtiwà ń ṣe dáadáa fáwọn ará ìpínlẹ̀ Ondo, tó sì lóun náà ti fòǹtẹ̀lú àti kí gbogbo àwọn ará ìpínlẹ̀ Ondo kan dìbò fún un. Nígbà tóun náà dúpẹ́, gómìnà Lucky Orímisàn Ayédàtiwà dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ ẹgbẹ́ onímọ́tò náà. Ó ní òun mọ rírì àtìlẹ́yìn àtòǹtẹ̀ tó fi lòun, bẹ́ẹ̀ ló lóun ò ní já wọn kulẹ̀, tó sì ní ipa ńlá làwọn ọmọ ẹgbẹ́ onímọ́tò ń kó ní ìpínlẹ̀ Ondo, nítorí pé wọ́n ń kópa ńlá fún ọrọ̀ ajé wọn, fún ọrọ̀ ajé ìpínlẹ̀ Ondo pẹ̀lú iṣẹ́ tó ń ṣe, tó sì ní tóun bá tún di gómìnà, òun yóò túbọ̀ ṣe àwọn ètò tí yóò mú ayé rọrùn fún àwọn dẹ́rẹ́bà àti àwọn ọmọ ẹgbẹ́ onímọ́tò NURTW.